Prophet Israel Ọládélé Genesis live in London.
Aláòrè ìmọ̀ bá mi ayé.
Genesis Global UK chapter fìtìfẹ́tìfẹ́ pé gbogbo wa sí ìpéjọpọ̀ àṣálẹ̀ àdúrà tí a pè àkọlé ẹ̀ ní prophetic invasion. Yẹ́bà àṣálẹ̀ àdúrà yìí máa lágbára gan nígbà tí bàbá wa wòlíì àgbáyé ni Prophet Israel Ọládélé Genesis yóò máa rọ̀jò àdúrà sí gbogbo ènìyàn lórí. Má wọlé rẹ nínú mọ́. Gbogbo ogun kò ṣeé ṣe máa dópin. Ìdè máa já, ọ̀nà máa ṣí. Àsọtẹ́lẹ̀ máa gbógun ayé mi. Friday 10 of May 2019 ló máa wáyé. Venue, River of Life Center, 12/38 Eltham Road, ìyẹn nílùú London, postcode SE15 1TW, ní déédéé aago 7 ìrọ̀lẹ́ títí di aago 3 àárọ̀ ọjọ́ kejì, from 7 p.m. to 3 a.m. Làdúrà gbàǹkọ́ bí ó máa jábọ́ àti àsọtẹ́lẹ̀ wá jẹ́kájọ gbàgbà yọrí àdúrà. Ogun ìdílé, èpè ìdílé, ó máa ṣẹ́ lórí ẹ̀. Prophet Israel Ọládélé Genesis ní sọ fún ẹ pé àsọtẹ́lẹ̀ máa gbé ẹ dìde. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 07568329104 tàbí 07404777514. Don't be told, be there.